Tinubu ti kú. Ṣe pé ètò ń gbé fọ́tò Tinubu kiri, mo ní kàn sọ pé kó kàn tiẹ̀ ṣe live chat. Olóṣó Cathedral ní wá lórí Instagram. Ṣé Tinubu ti lọ sí Paris? Lẹ́yìn ìgbà tó ń sọ pé Tinubu kan kú, tí wọ́n sáré tún lọ yí pé Rafiu Tinubu kan ni. The story tí n bá sọ is always authentic. Ẹ tẹ́tí sílẹ̀, wọ́n tó bá ti parí gbogbo àwọn paper work, wọ́n á declare. Orúkọ tèmi ni Esther Tokunbo Àṣàbí Abọ́dẹ̀rìn ní ìlú Ìbàdàn, ọmọ Ìbàdàn Mèsì Ọ̀gọ̀ nílé Olúyọ̀lé, níbi tí ò lè gbé ń jàre oníhun. Èmi ni ọmọ agbọ́ sásá mọ́mọ́sá, ṣèbémi ọmọ lagbọ́ yàyà mọ́mọ́yà. Ìbàdàn kì í bá ní ṣọ̀tá ká mú lọ sójú ogun. Ìjà ìgboro yìí náà ni àfi bí àfi ṣe ìjà ìgboro, ìjà ìlójútì, ìjà tí ò ní decorum, ó ní ìjà Ìbàdàn lọ́nà ló mú mi ṣẹpẹtẹ lómi ò bá jáde nísìnyí, yóò wọ bìrìsì à kí ló kàn mí, ọyàn mi ní ẹ crop ẹ tọmọ ọyàn ìyá 60 tí ẹ nipple mi ò tí ì kọjú sílẹ̀ o, nipple mi sì ń wókè o. Ìjà ìgboro ní Ìbàdàn. Ìbàdàn ò lójútì kankan. Kó tó bú Ìbàdàn á ti kọ́kọ́ búra rẹ̀, ó wá kun tó èébú. Ìròyìn pàtàkì, jẹ́ kí n mú WhatsApp mi wá. Mo gba ìpè láti Kútọ́nù. Ẹ rí i pé èdè French, èdè Kútọ́nù, ara Kútọ́nù, èdè Kútọ́nù ni ó sọ, ó dẹ̀ fi voice note sílẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé mi náà ní ènìyàn ní Kútọ́nù, kì í ṣèyàn kan, mo ní ẹbí ní Kútọ́nù ni. Ṣé yẹ yín? Mo ní ẹbí ní Kútọ́nù. Gbogbo bó ṣe ń ṣẹlẹ̀, kì í ṣe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kútọ́nù ní lọ́ọ̀yà Kútọ́nù ń sọ fún yín. Kì í ṣe gbogbo tó ń lọ ní Kútọ́nù ló ń sọ fún yín. Bọ́ mo fẹ́ fi dá yín lójú wípé mo ní tí Ọlọ́run bá fẹ́ mú yàn tẹ̀síwájú. Can you talk now? You're just a motherfucker. You fuck off on my platform. Never in your life rush me to talk. Never in your life. I might decide not to say it. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìlú tí mo ti gbé rí ni ìlú tó Kútọ́nù. Ìlú tí ó sì wà lọ́kàn mi wípé mo máa ra lé sí ni pẹ̀lú. Àìní sùúrù tí ẹ fi ní rí Yorùbá Nation gbà, alára yín ló wà. Òun náà ló ṣe máa ń mú yín máa wá miracle kiri lọ́dọ̀ àwọn churches. Àìní sùúrù. I'm a news broadcaster. So kàn fẹ́ kí n wá sórí live chat kí ni ẹ̀ ló èèyàn mi. No, you don't roll that way. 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 Màá ṣe ìpolówó, màá ṣe gbogbo ẹ̀. Ìwọ tójú bá ń kán ni kó máa lọ. Mo ṣe akọ́dà, mo nígbéraga dànù. Tóyìn Adéwálé, you're welcome. Ọmọlára àtúnṣe, you're welcome. Ìyáláyà tiẹ̀ náà kò ní yàrá yàrá yà á. Bó ti wá block ẹ̀ ní ìsókú, bó ṣe comment padà ní ìsìn òfò ní yàláyé ò ṣe. Ìwọ̀gùn ó ṣòfò tẹ̀lé yàláyé ẹ̀. Bó ti block ẹ̀, ó ti di fírífírí lójú rí. Ó ya òrè kẹ́yìn ayé ẹ̀. Kí n gẹ́ tó porúkọ ẹ̀, mo ti block ẹ̀. Kó tí ra máa jẹ́ mọ̀lá ẹ̀ lọ bó ṣe kọ́kọ́ bómi yẹn tí mo fún ẹ léṣe padà. Ṣílíhù olórí burúkú, ó koríko ó mọ̀ wù lára ẹ̀ ní kúrú náà ó mọ̀ wù lára ẹ̀ ní alákọ̀rí ìṣẹ́gun ó hù lára rẹ̀. Ṣáálíhù ó gborúkọ ẹ̀, ṣáálíhù ìṣẹ́ ó mọ̀ wù lọ́wọ́ ẹ̀. Kò lè kò dá mi ló, mo ti block wèrè. Ó ti di fírífírí lójú, ó ti di hunu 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 inú ẹlẹ́dẹ̀ lòrùlé. Tóyìn Adéwálé, you shut up your mouth. I don't fucking know you. How do you want to be my PA? How will you want to be my PA? Who the hell are you? Kí ni ìpàdé asínmí àti ọlọ́jà? Just a new person here. Never tell me you want to be my PA. No. Bí aláya yín bá ń sọ̀rọ̀, kẹ́ máa rọ́ kẹ̀kẹ̀kẹ̀ ni. Mama, for the sake of good people. Abi Kayari is yeah. Abi Kayari, yeah, mo rí yẹn na. Mommy, you are doing good job now. Mo fẹ́ sọ bí ìdí àìwọ̀ fún yín. This is Esabod Spiritual Center.
Ẹ lọ, ẹ padà síbi tí wọ́n ti ń ṣe orí burúkú, tí wọ́n ti ń ṣépè. That is where you belong. Àtẹni tó ń ṣe, àtẹni tó ń play rẹ̀, àtọwọ́ tó ń kọ́, gbogbo yín lẹ́jọ́ ní òpè. Mo ní n tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho tó fa ìbànújẹ́ fún ẹ̀yin, mo sọ fún yín pé ó normal nílé ayé yìí. Gbogbo ìrìn àjò wa láyé, ìgbésẹ̀ wa láyé yìí, ó ti yé Ọlọ́run. Níjọ́ tí wọ́n pẹ́ ní court, mommy, please no block anybody again. You are blocked. Who the hell are you to tell me what to do on my platform? You buy a liar. Mo ti block ẹ. Who the hell to tell me not to block on my platform? Kakulu fún yàrá yà ẹ. Mo ti ṣe sí blocking. Kò ní dáfẹ́ tó bá ní mo ṣe pé. You don't control people on their platform. If you don't tolerate what the person is doing, ẹ lọ hang the transformer. Don't come here. I wish to block everybody have. I have enough followers, not the miscreants. Okay. Wọn ò ní farabalẹ̀. Àìfarabalẹ̀ yín ló mú yín kí, àìfarabalẹ̀ yín ló mú yín kí ẹ fi da Yorùbá Nation agitation yẹn rú. But àwọn tó rí wọn pé lábẹ́lẹ̀, wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Tí orí wọn pé, àwọn kan wà, mo sọ fún yín pé àwọn kan wà ní abẹ́lẹ̀ tó jẹ́ pé wọ́n wọ̀n sí lórí Facebook. Àwọn bàbá ni, àwọn èèyàn gidi tó wà ní abẹ́lẹ̀, ọmọdé wà nínú wọn pẹ̀lú. Àwọn gangan ló ń sponsor àwọn lọ́ọ̀yà, àwọn barrister. Okay, kì í ṣe àwọn wèrè tó ń pariwo lórí social media tó ń kówó jẹ. Kì í ṣe àwọn asínwín tó ń kówó jẹ, tó kàn tó wé pé wọn ò kúrò lójú kan náà nílùú tán wà kan lọ Nàìjíríà. But oníròyìn làwa, oníròyìn làwa. Níta bá rí, we are not in support of anybody. I love Sunday Igboho as my son. Yóò mí pé kí n fọwọ́ ra lórí. I will still deliver my job diligently. It's my job ní kí n rí, kí n sọ, whether good or bad, it's my job. It's not my, it's my job. Ṣóyè yín bí oníròyìn mò ń ṣe. Ní tó ṣẹlẹ̀ ni wípé nígbà tí wọ́n kúrò ní kóòtù ńjọ́ yẹn, àríyànjiyàn pọ̀ gan. Ẹni mi fẹ́ lo earphone kí n gbọ́ voice ẹni ní tí lọ́ọ̀yà ṣe pé ní Kútọ́nù, lọ́ọ̀yà kì í declare gbogbo nǹkan tán, wọ́n fi gbogbo ẹnu sọ̀rọ̀ ní Kútọ́nù. Wọ́n wá àṣẹ, wọ́n wá gbà ṣe mọ̀ pé wọ́n ti fún olóyè Sunday Igboho ní asylum ní Kútọ́nù, kò dẹ̀ sí nínú prison, kò sì ní àtìmọ́lé, kò sí nínú prison, kò sì ní àtìmọ́lé. Àwọn tó jọ ń jókòó lọ́wọ́lọ́wọ́, wọ́n bá mi sọ̀rọ̀, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n dẹ̀ ń protect ẹ̀, wọ́n fún ní bodyguards. Lótìtọ́ ni ṣé búrú yìí àbí búrú jí ló lóun jẹ́ Bàwútì wèrè wèrè external kínní àbí nǹkan, ó wà ní Kútọ́nù, wọ́n gbé helicopter lọ. Ẹ mọ tí Kútọ́nù, ẹ mọ jẹ́ kí n sọ game according to this person. Ah, mo dẹ̀ lè play voice ẹni yẹn, wọn kò lè dá ẹni yẹn mọ̀, èdè Kútọ́nù jọra wọn. Ẹ mọ tí anyway, jẹ́ kí n sọ ọmọ ẹ̀sìn tẹ́ni yẹn wí, voice note ẹni yẹn wà níbí yẹn nǹkan play kíkí ní kẹ́hìn pé mo máa.
Wọ́n wà tí mo fẹ́ bá yín sọ, mo dẹ̀ mọ̀ wípé olóòótọ́ ni gbogbo nǹkan.
Ẹ mọ tí ọlọ́mọ yẹ ká bọ́ sọ́wọ́ ọ̀tá wa tí ó fi wá ṣe ẹlẹ́yà. How market Nigeria government, àṣé ẹ ti ṣe ara Kútọ́nù, àti ẹ ti ṣe àwọn olórí Kútọ́nù. Mo sọ fún yín pé gbogbo òlù tí Nàìjíríà bá Buratai, àṣé gbogbo òlù wọ́n ń wòye láwò sunkún, ẹ̀ ń wòra yín ní àwòrẹ́rìn.
Ẹ ti rò pé gbogbo tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀ ṣe ń pàṣẹ fáwọn ọmọ Nàìjíríà náà lè ṣe máa pàṣẹ fún any other country. Wọ́n ń wòye. Ẹ wo búrú Buhari, for example, wọ́n lọ fún educative program ní London fún àwọn tó kàwé, àwọn PhD holders. Iṣẹ́ kò rán Yẹmí Ọ̀ṣínbàjò tó kàwé, òun ló lọ. Mo dẹ̀ mọ̀ pé yóò mọ̀ lọ sùn bẹ́ẹ̀ ni, yóò lọ mọ̀ sùn bẹ́ẹ̀ ni. Just example, Kútọ́nù ní kí n sọ fún yín wípé oró tó dá mi mú dọ́ ọ Nàìjíríà, oró tó dá mi, kò sí nǹkan kan tó ṣe olóyè Sunday Igboho, kò sì ní àtìmọ́lé, kò sùn ní àtìmọ́lé. Àmọ́ wọ́n ní wà níbi kìíní, mo sì tún lè play ẹ̀ tán, máa play ẹ̀ tí n kẹ́ ń sọ̀rọ̀ tán, ẹ̀dẹ̀ máa gbọ́nu wọ́n ní tó wà níbi. Kò sì ní àtìmọ́lé. Ẹni tí mo mọ̀ dáadáa ń Kútọ́nù lẹ́ni tó ń send kìíní. Mo ní family ń Kútọ́nù, mo sọ fún yín. Ẹ jẹ́ kí n tún wá sọ nǹkan kan fún yín. Inú Kútọ́nù ń bí Nàìjíríà. Wọ́n níṣẹ́ rántí wípé ẹ ti border mọ́ àwọn pé Nàìjíríà ò gbọ́dọ̀ cross wá sí Kútọ́nù. Ẹ ti border mọ́ àwọn, ẹ jẹ́ ká gbé àwọn ó jáde. Oró tí wọ́n nígbà bí téèyàn bá fẹ́ gbẹ́ kòtò, tí o bá fẹ́ gbẹ́ kòtò, wọ́n ní má gbẹ́ kòtò jìn. Tó bá dọjọ́ iwájú, ara ilé rẹ lè kó sínú kòtò yẹn o. Ẹ tiẹ̀ gbọ́ wọ́n láwọ́ ẹ̀wà.
Sọ̀rọ̀ gbogbo nǹkan tí ẹ máa ń sọ, mo máa ń tẹ̀lé, mo máa ń rí, mo sì máa ń rí pé tẹ́ ẹ bá sọ tó bá yá títí, òdodo ni. Ṣé ẹ rí lórí ọ̀rọ̀ Sunday tó wà ní Benin Republic? Information tí mo sọ fún yìí, ẹ jọ, ẹ má gbé sórí íńtánẹ́ẹ̀tì.
Ẹ pàtó ni má gbé síta, bó ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé má gbé sórí íńtánẹ́ẹ̀tì. Òfófó òfófó mò ń ṣe.
Kì í ṣe pé ó wà ní prison.
Wọ́n ní kì í ṣe pé wà ní prison, ṣe ń gbọ́.
Ibi tó wà, ibi tó gbélé safe ni. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tó bá fi Sunday lẹ̀, wọ́n lè pa, wọ́n lè bọ́lẹ̀ láyà pọ̀tù Germany gan kí nǹkan mi kò tó ṣẹlẹ̀. Ṣé ẹ rí president tó wà lórí oyè ní Benin Republic, ọmọ bíbí Yorùbá ní, ọmọ Ànàgó ni. Ó dẹ̀ mọ nǹkan tó ń ṣe láìfọ̀.
Ó dárúkọ ọba wọn ní Kútọ́nù.
Tí àwọn ọmọ Yorùbá Nàìjíríà tó wà Benin, tí wọ́n bá bá Yorùbá àti Èkó sọ̀rọ̀, Lagos State sọ̀rọ̀, kí wọ́n bá lè mọ̀ wípé Benin Republic kò lè gbé Sunday Igboho fún Nàìjíríà life forever. For what? Because Buhari ti ti border mọ́ Benin for 1 year 7 months tó ti ti border. Wàhálà yẹn ti wà nílẹ̀ tí wọ́n ti ń fà láàrin ara wọn tẹ́lẹ̀. Bí now ara rẹ̀ nìkan tó dìde tó fẹ́ jà, tó fẹ́ ṣe tí ọ̀rọ̀ border gbogbo nǹkan máa yanjú, tí òun gan tó wà tó jẹ́ president gan máa rí ìrọ̀rùn láàyè tiẹ̀ náà, kò lè ṣe, kò tẹ̀lé ṣe ni ẹ̀wọ̀ ni, kò lè gbé lọ́bì kankan. Òun náà mọ̀ tó bá dé, tó bá fẹ́ dán ògùn, ó ti mọ̀ wípé Kútọ́nù máa dànù. One ìkejì, àwọn oníròyìn tó ń gbé ọ̀rọ̀ Sunday sórí afẹ́fẹ́, ẹ bá wọn, ẹ sọ̀rọ̀ fún wọn, ẹ jẹ́ kí wọ́n dá kó wọ́n kó yé pariwo ẹ̀. Àsìkò tó wà yìí kò nídìí àtọ̀. Àsìkò tó wà yìí, ó nídìí àdúrà ni, ó nídìí ìrànlọ́wọ́ ni. Kì í ṣe pé kí wọ́n bọ́ sórí afẹ́fẹ́, wọ́n wà ń Benin Republic, ó ṣe kìíní. Ibi tó wà, ilé ẹ̀ ló wà, kò sí nǹkan kan tó máa ṣe. Wọ́n kó ìyàwó ẹ̀ gan, ó mọ̀ pé ibi tí ọkọ tó ń wà, kò sí ẹni tí tó máa rà lára. Bí Sunday ṣe wà, màmá mi, ó ti di egungun ẹja tá a kó mọ́rùn, kò lè ṣẹ́, kò gbọdọ̀ gé. Òun lọ̀rọ̀ Sunday Igboho jẹ́. Mo sì dúpẹ́ lọ́wọ́ yín, sùúrù tẹ́ ẹ ní, ìtorí mo rí lórí social media àwọn tó sọ̀rọ̀ burúkú, tó ṣe gbogbo wèrè wọn tí wọ́n sọ sí iná, tẹ̀sí ní sùúrù, tẹ̀sí wá ń fún wọn ní ipò result tó dá lórí ọ̀rọ̀ Sunday Igboho tó jẹ́ kókó ọ̀rọ̀. Because ẹ sọ̀rọ̀ kan, ọmọbìnrin lèmi lọ́ọ̀yà Benin, wọn yìí sọ gbogbo ọ̀rọ̀ tán. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, wọn ò lè sọ fún yín. Ẹni wọn ó ti yá tó bí ẹni tó wọn ò lè sọ fún yín. Ṣùgbọ́n ó dá mi lójú wípé Sunday Benin ti ń wá Sunday ti pẹ́ pé kó jókòó sórí ilẹ̀ Benin Republic, kó ṣe nǹkan tó dáa pẹ̀lú wọn, torí gbogbo akitiyan tó ń ṣe lẹ́kọ̀ọ́ tí wọ́n mú yẹn, àwọn mú yẹn lọ́dọ̀ tiwa. Nǹkan kò lè ṣe Sunday, anybody ò lè fọwọ́ kún Sunday. Ta ló jẹ́ Tinubu? Ta ló jẹ́ Buhari? Buhari no dey again, Tinubu no dey again. Nǹkan tí kò yí àwọn ọmọ Lagos State nìyẹn. Tó bá jíròrò bá ń pa mọ́mì, ẹ sọ pé kọ́ lọ pè lọ́wọ́ ọmọ Bọ́lá mi Tinubu.
Tó jẹ ìyá lọ́jà wípé ibo ni bàbá ẹ wà, tí àwọn ọmọ Yorùbá gidi torí wọn bá pé lóòótọ́, tó bá náyà kó lọ béèrè lọ́wọ́ ọmọ yìí pé bàbá ẹ̀ nǹkan bò ló wà, wọ́n fẹ́ rí, àbí kó béèrè lọ́wọ́ MC pé ibo ni Tinubu wà. Kò sẹ́ni tó máa fèsì inú wọn, wọn ò mọbi tó wà. Nǹkan tó fà tẹ́ MC ò lè sọ̀rọ̀, kì í ṣe pé MC ò ní àìkè Yorùbá nation. MC like ní Yorùbá nation, ó follow Sunday Igboho. Kì í ṣe gbogbo ló máa kógi sójúwájú tó máa kórí sí no. Ìtorí nǹkan tó wà lẹ̀ yìí, ọ̀rọ̀ tẹ́ ti sọ ní 2019 wọ 20, òun ló ń ṣẹlẹ̀ wípé àwọn tẹ oríṣi ti ń lọ sí Lagos State, wọ́n máa ga pé àwọn èèyàn máa ṣe pé mo rí tí ṣó tẹ ṣe lọ́jọ́ tẹ́ fi sọ̀rọ̀ nígbà táwọn kan sọ̀rọ̀ ṣàkàṣàkà sí i lórí àwọn lásìkò àwọn àbíkẹ́, gbogbo àwọn olórí burúkú tí wọ́n ń jẹ owó kówó tí gbogbo ẹ̀ ti ń gbó mọ́ ọ lọ́wọ́ àti lọ ní Nàìjíríà lónìí ṣó ti di wàhálà mọ́ wọn. Mọ́mì, ọlọ́wọ́n lọ́ra ẹ̀mí fún mi o. Ẹ pẹ́ láyé, ẹ jẹ̀ wọ́n mọ́, ẹ gbó, ikú ò ní pa yín, àìsàn ò ní gbé yín dè. Gbogbo ẹni tó bá fojú kójú wò yín, wàláì, lágbára lọ́hùn, lágbára inú kọtẹ́ lò, àwọn lọ́mọ àgbàbẹ̀ lọ o.
Okay, it seems pé problem tí mo rí pẹ̀lú ẹ̀yin ọmọ Yorùbá tí mo fi sọ pé ẹ lè rí Yorùbá nation, ẹ lè rí gbà, ó dijọ́ tí ẹ bá ní understanding iṣẹ́ mi. I'm a liberal person. I'm a liberal person. Ebi ò ń ṣe ẹni tó máa ń tàyàn mi ìwà diplomatic. Ní tí máa gbọ́ nínú news, ó lè favour yín lẹ́nu, kó má favour yín lọ́la. Kò sí newspaper tó wà stable. All media houses are unstable because ọ̀tọ̀ ní story tó máa jáde láago 1 ọ̀sán, èyí tó máa jáde ní 1:30 ọ̀tọ̀ ni. I'm telling you from the horse's mouth. Meanwhile, mo rí tí mo rí fìrì nígbà tí mo jí ní ìrọ̀lẹ́ yìí. Unfortunately, ìgbà tí máa padà, mi ì mọ orúkọ ẹ, mo kàn rí fìrì nígbà tí mo tan fóònù mi ní wípé wọ́n rí ẹni tó gbé sórí Facebook wípé Tinubu is dead. Mi ní tún sọ jù bẹ́ẹ̀ lọ. Mo ti sọ reason tí mo gbọ́ Tinubu ti kú. Ṣe pé ètò ń gbé fọ́tò Tinubu kiri, mo ní kàn sọ pé kó kàn tiẹ̀ ṣe live chat, kó má ṣe edited one o, edited one o. Bó ti sọ yìí ní tí ìgbà tẹ́mi àti Tinubu jọ sọ̀rọ̀ ní last month, bàbá yẹn ti sick sínú ọkàn gan tí ó lè sọ̀rọ̀ dáadáa. Tí mo lè sọ pé ok, ṣé Tinubu ti lọ sí Paris? Lọ sí Paris torí ìjọ tó bá mi sọ̀rọ̀ yẹn, ó yẹ kó wà ní Paris 3 days. Ó sọ mi pé ń bọ̀ wá sí Paris. Màá mọ ohun ẹ ti ohun ṣe mọ̀ kéèyàn ti sí kìkì ọ̀rọ̀ ẹnu ẹ̀ kó má lè jáde kó lọ Paris yẹn náà. How many months wọ́n tó declare Danjuma? Ṣé yá àdúrà? How many months wọ́n tó declare? Abẹ́mi níyà wọ́n tó declare? Ẹ máa wò, wọ́n ń palẹ̀ gbogbo ẹrù wọn ni, wọ́n sì máa tú fọ́ ẹ̀. Kí Tinubu ṣe live chat, kó ṣe laughter, kó lọ sí campaign kan, kó lọ ṣe laughter, á mọ̀ pé current campaign. Ẹgbọ́n tí arákùtọ́nù yìí ní nísìn, ó ní kí ábẹ́ lọ́wọ́ MC Olúọmọ, kábẹ́ lọ́wọ́ Tinubu, kádẹ́bẹ̀rẹ̀ lọ́wọ́ ọmọ ìyá ẹ̀ làgà ipò níbo ni Tinubu wà. Ibi voice note tán fi lẹ́nu yìí, Tinubu ti pass away. Ìjọba Nàìjíríà nípa ìgbéraga torí pé fẹ́ fìyà jẹ mẹ̀kúnnù, ẹ ti bọ́dà mọ́ àwọn tó lọ ń ra ráìsì kóńgò kan mọ́ àwọn kọ́sọ́ọ̀mù yín, wọ́n máa disgrace, wọ́n máa já wọn sí skirt, wọ́n á gbé sórí social media torí kóńgò gàárì kan tó fẹ́ jẹ. Ẹ kó wá sí nígbà tẹ́ bá ti bọ́dà Kútọ́nù ní tó ń bí ara Kútọ́nù lọ́wọ́ gan, olórí burúkú ni bẹ́ẹ̀ gan bá ṣe ẹsẹ̀ gbé Kútọ́nù bí mo ṣe gbọ́, wọ́n máa arrest yín. Ìjọba Kútọ́nù yàtọ̀ sí ti Nàìjíríà. Ọ̀nà tó ń fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ kìkú ṣe pé ẹ̀ fún wọn ní iná lọ́fẹ̀ẹ́, ẹ̀ ń gbowó lọ́wọ́ wọn bẹ́ẹ̀ lẹ́ẹ̀ fún wọn níná mọ́, wọ́n á sì lọ gba náà Ghana, wọ́n á lọ gbomi ní Ghana. Kò pọn dandan kán gbà Nàìjíríà. Kátàlẹ́ mi Kútọ́nù ni ó yẹ kí bàtẹ́ ti close border yẹn wípé káwọn ará Nàìjíríà kó máa ra nǹkan mọ́ láti Kútọ́nù. Kútọ́nù tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ Republic of Benin under Western Region ló wà. Àrẹ̀sẹ̀ pa ni torí pé ẹ fẹ́ ṣe kéèta, tó pé ẹ fẹ́ gbé ráìsì fún Dangote, ẹ bá yé àwọn mẹ̀kúnnù jẹ́ pé ẹ káwọn mẹ̀kúnnù kan má lọ sí Kútọ́nù fún jíjẹ. Kútọ́nù, ó yẹ kí border yín kó open ni, because mélòó ni ìdí ìrókò sí Kútọ́nù? Mélòó ni ìdí ìrókò sí Kútọ́nù? Ẹ bà nǹkan ajé wọn jẹ́ for over one year tẹ́tí ti border.
Ẹ dẹ̀ ti gbàgbé pé gbà fún rájá ni gbà fún Rájí ni gbà fún gbàdà. Ìtẹ́ fi ti border wọn yẹn, ó yẹ kẹ́ ní pé káwọn tó lọ ń kọjá kan máa san tax ni, tó pẹ́ fẹ́ ṣàpẹ̀ punish mẹ̀kúnnù, ẹni wọn gbọ́dọ̀ jẹ́ imported rice mọ́. Ẹ mọ̀ pé gbèsè lẹ fi dá fún Kútọ́nù, wọ́n ló affect wọn economically. Ṣe pé news tí mo mú wá, ṣe pé ẹ rí i pé news máa mú wá, mi ò rò rí pé wọ́n ti border mọ́ wọn. Nǹkan ọ̀tún lèmi máa ń gbọ́ from reliable source. Wọ́n wá sọ yí pé àwọn ò lè ever ẹjọ́ ẹ Cotonou government, if Nigeria bring any plane, if possible, ṣé wọ́n mọ ọlọ́pàá ń Kútọ́nù kán tiẹ̀ tàn wọ́n kán gba plane yẹn lẹ̀? If they bring any plane, can you grind that plane? Àwọn tó bá wà nú ẹ̀ gan, rú àwọn Buratai, gbogbo wọn etí wọn mọ́lé ń Kútọ́nù. Mo fi ṣòfófó fún yín ní pé ní ìgbà tó fi voice note sílẹ̀ fún mi, ó ní kí n má ti sọ later, má pè pé ó gbé iṣẹ́ fún oníròyìn. Bó ṣe máa sọ pé yẹ wá máa gossip lórí WhatsApp mi mọ́, kí ló mí pè kí n má sọ n tó jẹ́ kí wọ́n pẹ́ńjọ́ yẹn, wọn ò gbé sílẹ̀. But I'm advising the Cotonou, it's high time you would be taking their plane, grounding their plane, freezing their plane. If you see them, you know, don't forget what they did to you. You remember they block your entrance about your border, and that affected your business. And he is Buhari. They think they can control any Africa because they are still believing they are the giant of Africa. Wọn ò ní good relationship with any African country. Wọ́n máa ń wò wọ́n ẹ pé ẹ mọ̀ pé nínú gbogbo òru Nàìjíríà ló proud jù. Mo máa ń wò tí a bá sọ pé mo proud, ẹ̀yin ò proud. Omi tá a fi ṣe Nàìjíríà nìyẹn. Nàìjíríà tí ó mọ̀ bú ọmọ Kútọ́nù wípé wàá gbọ́ pé wọ́n lọ́mọ Kútọ́nù ló lọ fẹ́ ọmọ Kútọ́nù, wọ́n good ju ọmọ Nàìjíríà lọ. Ayé wọn tó rò gẹ̀yìn ti Nàìjíríà lọ. Ayé wọn mú yẹ́sì gẹ̀yìn ọmọ Nàìjíríà lọ. Àjàjà pé ó sọ pé olùfẹ́yàn sí ló lọ fẹ́ ń Ghana ọmọ kẹ́ni. Ayé wọn tó rò ó mú yẹ́sì yẹ́sì. Èyí tó pé gbogbo ayé ò fẹ́ fẹ́ yín mọ́ Nàìjíríà. Gbogbo àwọn tí ó ná Nàìjíríà, kò sẹ́ni tó fẹ́ fẹ́ yín mọ́ dórí àwọn òyìnbó. So therefore, bí mo ṣe ń sọ, ẹ wọ́n tó sọ yìí pé ò agree pẹ̀lú bí pé Tinubu, ẹ Bọ́lá Tinubu kú, mi ò sọ̀rọ̀ kó agree, mi ò sọ̀rọ̀ pé of course bí rédíò bá sọ̀rọ̀ àkìyàn agree now. Ibi jọ́ kàn sọ tèmi ni kì í gbogbo tí ẹ láyé láyé bó sọ pé gbogbo tí n bá sọ, you don't need to agree, but ẹ jẹ́ ká máa really láti máa chat, ká máa talk, ká interact. Yóò fa èpè, ìyẹn ò fa ìpè. Báwa náà là ń gbàdúrà lójoojúmọ́ pé gbogbo àwọn ajẹgúdújẹrá tí ò jẹ́ kí irú wa, kí ò jẹ́ kí irú ẹ̀yin tí wọ́n fẹ́ ká àlùyọ nílùú Nàìjíríà, pé kọ́lọ́n kó bá wa pa wọ́n. Àfẹ́ tó bá ń jẹ ẹni tó bá ń jẹ lábẹ́ wọn ló ní kó má kú. Àní ọlọ́sìn ní sọ fún pé lọ́dún yìí mẹ́ta ni ó kù, ní olóṣèlú mẹ́ta ló máa kú within the next 3 months. Mo ti ní àlá yẹn ti pẹ́ rí pé àlá yẹn dẹ̀ rí pété rẹ̀ nígbà tó ń bá ẹ̀yin lẹ̀ ń gbàdúrà. Ẹ yẹ kí n sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé àwọn olóṣèlú yìí, tẹ́ ń praise wọn, tẹ́ ń praise wọn, èlò ni wọ́n ń fún yín? Ṣe é ṣoríire pẹ̀lú owó tán fún yín? Ẹ ṣoríire pẹ̀lú ẹ̀, but ẹ rántí, ẹ jẹ́ kí guilty conscience kó máa run ní mind yín wípé owó tó fi ń jìyà jẹ ará ìlú òun làwọn fi ń bribe yín. Gbogbo tó sọ yìí pé ṣé èdè ni wọ́n pè wà ní news lẹ́nìí, wọ́n ní owó tí ṣé èdè ni àbí per month wọ́n pè ní pé owó tí MC Olúọmọ tó ń collect in all garages. Tó ń collect in all garages, pé billion naira ni in a month. Gbogbo that is what wọ́n ṣe fẹ́ eradicate garages. Million ṣe pé garages náà ni wọ́n ṣe kí garages náà wọ́n gbé Wàsíù Àyìndé sí. MC Olúọmọ ni chairman, Wàsíù Àyìndé ni director gbogbo garages. Ẹ wo iye owó tó ń rí. Anyway, I don't have much to say. Story pọ̀ tí mo fẹ́ sọ tó àwọn àṣírí kan tó wà lọ́wọ́ mi nípa àwọn olóṣèlú. I'm not for Yorùbá nation, so continue ranting and abusing me. Tó o bá ti jẹ́ public figure tán recognize ẹ̀, In the newspaper, I will not answer you. Torí tí èèyàn bá ti ń ṣiṣẹ́ náà bí ọdún 5, ẹ ti ń ṣe bí ọdún 3, 4, 5 tí ẹ kún recognize yín. I will not answer you. Please, Alade, if you can believe this, then you can really believe that. Ṣé n block ìdìgì ìsòkẹ́yẹ yẹn ni? Ok, wọ́n ti fi rẹ́ẹ̀dì sí then block ẹ̀. Bẹ́ẹ̀ ṣe sọ ńgbà tí àdúrà náà nìyẹn. Tẹ́ ló pé ó wà healthy. Mo ní tèmi gbọ́. Ó ti wo dìgbà yẹn náà. Ẹ gbọ́, ẹ̀yin ọmọ Tinubu, ẹ ṣe sọ pé kó ṣe chat. Ẹ ní kó jókòó sínú ilé ẹ̀, kó ṣe chat. Kó ṣe chat. Okay, 123 billion per year. Billion per year. Láwọn gáréjì tá à ń rí pé wọ́n ṣe jákujàku jákujàku yẹn. Anyway, mo máa fi yín sílẹ̀ torí mo fẹ́ lọ discharge. Mo lọ bá àwọn ọmọ mi lórí Instagram. Bí mi bá discharge bí mo ṣe wáyé, kò ní kò àti róorun sùn yóò le díẹ̀. Àwọn yẹn dẹ̀ ti fi ọyàn àti kíní. So à ń lọ sí IG, a fẹ́ lọ dóra wa. So màá bá yín sọ̀rọ̀ later. But ìròyìn ayọ̀ nìyẹn. Wọ́n dẹ̀ nìkan rọra pariwo Sunday Igboho kò sí fún Nàìjíríà mọ́. Òun náà mo kò lè pariwo Nàìjíríà bí tó wà yẹn. But the reason tó tún fi secure ẹ̀, tó fi mú sọ́dọ̀ yìí pé kò sí tí wọ́n lè ṣe, Nàìjíríà government àwọn ò ní release ẹ̀ fún yín ni pé torí pé wọ́n ní ó sọ pé òun máa ṣe border nígbà tó ń ti border. Kí ni yìnyín aṣojú mọ́ ṣé rí àṣẹ ilẹ̀ làbọ̀ àbá o, ẹrù kò síwájú dáadáa. Ẹ bóyá ó sì wà sí kí o, but ẹni tẹ́mi gbọ́ ohun yẹn kò dé lọ Paris. 3 days ló lòun lọ Paris. Ẹ ó ní secretary òun tó ń jẹ́ Fẹ́mi pé táwọn bá kó ní Paris, àwọn bọ̀ wá sí Dublin, then we can talk face to face. Bó ṣe ń sọ, ohun yẹn ti tán. Ẹni tí ó connect nígbà tó gbé fóònù lẹ̀, ó ní báyìí, báwo ló ń bàbá Tinubu bẹ́ẹ̀ ló ní mo sí mo ń lọ Paris in 3 days. Àdẹ̀rí kó lọ Paris. Ìjọ kẹta yẹn ni wọ́n sọ pé ó kú. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́. Bó bá kú náà, kò sí tí fi ń ṣe èèyàn. Tó máa ní Buhari kú lé ní sínú yín ò ní lọ. Bí Buhari bá kú lé yẹn, ọmọ Yorùbá lẹ́ẹ̀kì Buhari. Fúlàní gan ò ní kí ẹ̀yin gan lẹ́mọ̀ọ́kọ̀ rest in peace. Ẹ rí i pé because ẹ̀ stable bó ṣe rí yẹn. Ẹ wò ó, jẹ́ lọ họ̀ bò mí lórí Instagram. Ó dàbọ̀, mi ò ráyè tìyín. Love you, bye.